Àti ẹ̀ àti hùn ẹ ṣáà ti rí òòṣà mi òòṣà lójijì ló gbórí wọlé o. Gbogbo Yorùbá lọ́wọ́ ẹ ló máa wà o. Gbogbo Yorùbá lọ́wọ́ ẹ ló máa wà o. Ẹkùn ọkọ Fúlàní lójijì o. Ìgbòho mi Sunday lójijì ló gbórí wọlé. Ṣebẹ́ ní kò lè wọlé. Ìgbòho mi Sunday ó ti wọlé. Ẹ̀yin wèrè, ṣebẹ́ ní kò lè wọlé. Májàsọ́lá mi Sunday ó ti wọlé. General actor ó ti wọlé. Aláàánú mẹ̀kúnnù ó ti wọlé. Ó wọlé dé ọ̀gá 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 tíá. General actor Tàfàṣẹ́gò ṣe ti gbọ́, ọ̀gá ti dé. Tọ́ba ìjayà ìkòkò ajégúnjẹran èèyàn ṣẹ́rífì Agúnbíadé ṣe ti gbọ́, ọ̀gá ti dé. MC Olúọmọ ṣe ti gbọ́, general actor ti wọlé dé. Olórí oko káfàtà ẹ ṣáà ti rí. Tí general actor ò bá sí nílé, àwọn actor lè máa dún o ràmúràmù nígboro. Tí general actor bá wọlé gàrà, gbogbo actor á máa ṣe bàbá fún bàbò bàbò. Olúwa mi o, ẹkùn ọkọ Fúlàní, ẹjọ́ ẹ̀sùn iṣẹ́ ti yàtọ̀. Ìyá yín ti gbàgọ́ fọ́, ó ti di méjì, ẹ ṣáà ti rí. Tábàlò kan lẹ́nìí, àtúnlò kan lọ́la. Ọtún ọtún lọ́jọ́ ń yọ. Tí bá gbọ́ pẹ́kẹ́ polo ń ṣe á àbókù ẹ sí ròdù pé mo tún sọ̀rọ̀ gba mọ́tò gọ́fọ̀. Ọ̀gbẹ́ni ò ní ṣàun tó dáa jẹ́. Ọ̀tá mi ò ní ṣàun tó dáa jẹ́. Ẹ̀yin tèmi, ẹ wá bá mi dúpẹ́ ọ̀dọ́mọdé pẹ̀lágbà o. Ẹ wá bá mi dúpẹ́ lórí mọ́tò tí wọ́n bùn mí. Àwọn tí Ìgbòho fans club ní Atlanta, Georgia o. Wọ́n ní mo kú iṣẹ́ takuntakun. Tóyìn Adégbìtẹ́, Paramount King of Music, Àkàndé Abasi o, PK Force, àwọn ló fẹ́ ra lọ́rìn sínú mọ́tò mi. Mr Muhammed nílùú London, wọ́n ní kí n fọkàn balẹ̀ fowó pépà mọ́tò o. Màá pe brọ́dà mi Agúnbíadé mi ṣẹ́rífì o. Èèyàn tọ́ba ìjayà, àwọn ọlọ́mọ sanwó epo sínú mọ́tò mi. Mo ṣẹ̀ wá mọ̀ pé ọ̀nà mi níṣẹ́ blọ́gà o. Mo dúpẹ́ Ọlọ́run ọba sátìrà mọ́ọ́nì o. Alihamdulilayi, Ọlọ́run ò ṣe. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé láti contact the Khalid Skin Palace fún body cream yín. Ojú ni wọ́n wọ̀n, kì í ṣàìmọ̀ fọlọ́kọ, kì í bara jẹ́, amárajọ̀lọ̀ ni. Àwọn tó ti rà á, tó ti lò ó, àdúrà ló fi ránṣẹ́ sí wa. Kò síbi tí wọn kì í deliver lọ o. Nàìjíríà or diaspora, wọ́n máa ń deliver all over the world. Ẹ pè wọ́n sórí 08109201698. Ṣé ẹ ti gbọ́ nípa Làfúnkẹ́ Africana, alágbòjẹ̀dí olóyin, 30 minutes action, ajẹ́bí idán, márúgbó takébé, ẹrù tó jọ owó ẹ̀ lọ ni o. Ráwọ̀ ìwọ ọkùnrin tó bá lè ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀, wàá gbé Ọlọ́wọ́n ọba tóbi lọ́wọ́ Làfúnkẹ́ Africana, òyìnbó alágbòjẹ̀dí alẹ́ àfàtọ̀. Tẹlifóònù nọ́mbà wọn +1 281 886 2468. US ló wà ní Texas. Wọ́n ní distributor ní London, Canada, Dubai àti Nigeria. Tested and trusted.